Lẹ́yìn tí mínísítà ọ̀rọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ìjìnlẹ̀, ìyẹn Minister for Science and Technology lórílẹ̀‐èdè yìí tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún ọ̀gbẹ́ni Geoffrey Uche Nnaji, lẹ́yìn tí àṣírí ẹ̀ ti tú pé ayédèrú ìwé ẹ̀rí iléèwé gíga ló fi ń ṣiṣẹ́, níṣẹ́ ni ọ̀rọ̀ inú mà ti di wàhálà, tó sì jẹ́ pé gbajúgbajà olóṣèlú ni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 1999 sọdún 2007, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 àti 2019, ìyẹn Alhaji Atiku Abubakar, níṣẹ́ lòun náà ló máa ti sọ̀rọ̀ tó sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí iléeṣẹ́ ààrẹ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì tún tú àṣírí lórí ọ̀rọ̀ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Malam Nasir El-Rufai. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ìní awuyewuye àti dùgbẹ̀dùgbẹ̀ inú mà ti ń fì lórí Geoffrey Uche Nnaji tó jẹ́ mínísítà ọ̀rọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ìjìnlẹ̀ nínú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń jẹ́ Premium Times òun ló sì tú àṣírí náà wípé iléèwé gíga tí Geoffrey Uche Nnaji lòun lọ, ìyẹn University of Nigeria tó wà ní ìlú Nsukka ní ìpínlẹ̀ Enugu, wípé kò sí nǹkan tó jọ, ọkùnrin náà gba ìwé ẹ̀rí níbẹ̀, àti wípé ayédèrú ìwé ẹ̀rí ìlú kó sílẹ̀ tí òfin ṣe mínísítà. Nígbà tọ́rọ̀ yìí sì di ariwo, ó ní Geoffrey Uche Nnaji ló kọ̀wé fipò sílẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà sì tẹ́wọ́ gba ìwé ìkọ̀wé fipò ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí ọ̀rọ̀ yìí bó ṣe lọ tí ó di ariwo ńlá, níṣẹ́ ni Àtíkù Abubakar òun náà máa ti gbé ẹnu sí máìkì, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú ni ló sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kódà tó tún bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ tí Àtíkù Abubakar tó fi síta lórí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀ tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣalábàápàdé. Inú sì jẹ́ kó di mọ̀ pé àbùkù ńlá ní ọ̀rọ̀ Geoffrey Uche Nnaji jẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Tinubu àti ìjọba ẹ̀ wọ́n fẹ́ paná ọ̀rọ̀ náà mọ́lẹ̀ ni iná fi ní kí ọkùnrin náà kó kọ̀wé fipò sílẹ̀. Àtìkù ní dípò eléyìí, níṣẹ́ ló yẹ kí wọ́n jẹ́ kó gbé ọkùnrin náà, kí wọ́n ṣèwádìí ẹ̀, kó sì jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n nítorí tó ṣe ìwà ọ̀daràn ni, kì í ṣe nǹkan tí wọ́n yóò kàn ní kó kọ̀wé fipò sílẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Àtìkù Abubakar wá ní orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní ewu. Ó ní bí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó jẹ́ pé gbogbo àwọn tó wá fẹ́ di mínísítà gbọ́dọ̀ kó ìwé ẹ̀rí wọn fún láti ṣèwádìí ẹ̀, bí wọ́n bá rí i pé ayédèrú ìwé ẹ̀rí ìní Geoffrey Uche Nnaji lò, ó ní àjẹpẹ́ àti wọnú wàhálà. Ó láwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yìí, àwọn náà ìná sọ pé El-Rufai, àwọn ṣèwádìí, àwọn rí i pé kò yẹ ní ipò mínísítà nítorí ọ̀rọ̀ ètò ààbò, tí ó sì wá jẹ́ pé ẹlẹ́ni tó wá ń lo ayédèrú ìwé ẹ̀rí, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yìí wọn lè rí, ṣùgbọ́n wọ́n lè rí ti El-Rufai, tó sì sọ̀kò ọ̀rọ̀ wípé ààbòsí ńlá níjọba Tinubu ń ṣe, ṣùgbọ́n tó ní òun fẹ́ kí àwọn Tinubu àti gbogbo àwọn tọ́jọ́ ń ṣèjọba kan fi ara wọn sílẹ̀, kí wọ́n sì ṣèwádìí gbogbo ìwé ẹ̀rí tí wọ́n ń lò látòrí Tinubu fún ẹ̀ láti mọ àwọn tó tún ń lo ayédèrú ìwé ẹ̀rí nínú gbogbo wọn.